Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Gbogbo yín yí pé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta, bá a bá ti rí rẹ ní pẹ́ ẹkú àti náà là á kí rẹ ni. Ọba tó ní kẹ́ ẹ tún gbọ́hùn wa lónìí yóò tún ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ gbọ́rọ̀ láéláé.
Àmín.
Ọ̀là la ilaha illallah dìgbà tí ó fi pé tó o tó bẹ́ẹ̀ lọ́lọ́run jẹ́ ẹ mọ̀ gbọ́.
Àmín.
Mo bá ń bẹ Ọlọ́run, gbogbo etí tí ń gbọ́ wa, ọkùnrin, obìnrin, onílé, àlejò, àwọn àáfàá àgbàlagbà nínú ilé tí wọ́n mọ̀ gbọ́ rédíò pé ta lèyí tí ń sọ̀rọ̀ yìí. Gbogbo yín la ṣàdúrà fún pátápátá. Àwọn adájọ́ tí wọ́n ti fẹ̀yìntì lọ́nà Islam, àwọn adájọ́ tí wọ́n ti fẹ̀yìntì lọ́nà tìwé, gbogbo àwọn lọ́gàálọ́gàá pátápátá, gbogbo àwọn lọ́ọ̀yà, ọba ẹ̀ lórí bàbá wa San Adélọ́dún, èdèdè San Ali Ọláolú, gbogbo yín bẹ́ẹ̀ pátá, gbogbo tí ń jẹ́ lọ́ọ̀yà, bá a ti dákọ̀ àwọn méjì ní a ti dákọ̀ yín, lọ́ba aṣọ rẹ̀ fún yín.
Àmín.
Tó àwọn tí ń fún wa lẹ́bùn lórí ètò Asahabul Janna ní Diamond 88.7, gbogbo wọn yányán pátá, ọlọ́mọba wa ṣe orí ẹ̀ fún wọn o.
Àmín.
Ọlọ́mọ pa yín lẹ́kún o.
Àmín.
Ọlọ́mọ dọ̀rọ̀ yín rú o.
Àmín.
Ha, bàbá wa Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, ìdílọ́bẹ̀ ni wọ́n máa rán wá. Ìdílọ́bẹ̀ bá a sọ fún ambassador oníkìní ọ̀hún ti fìdí jálẹ̀, Ọlọ́run ò ní pa wọn lẹ́kún.
Àmín.
Àpò wọn ò ní gbẹ.
Àmín.
Wọn bá ń tọwọ́ bọ̀, wọ́n mọ̀ mú tí wọ́n bá fẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Báyìí náà la ṣàdúrà fún ọ̀rẹ́ wa dáadáa ni Liman Hassan Liman láti England. Òun náà kó sẹ̀mú wá fáwọn èèyàn ní ẹ máa fún wọn. Ọlọ́mọ mọ́pálẹ́kùn o.
Àmín.
Gbogbo ohun tí ń fẹ́ nílùú ni ọlọ́mọ àti wá sí ogun ẹ̀ fún wọn.
Àmín.
Bá a falùbáríkà sọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ náà ni Táyé Jíwá Elépo Hassan nuni, Táyé Hassan ń bẹ ń Sàwọ́dí àbí kò ti dé. Dákun Ọlọ́run, gbogbo bí ọba wà, ọlọ́mọ bá wa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Má jẹ́ àsìkiri ọ́ dàrú.
Àmín.
Má okòwò rẹ̀ má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni alájà wa, alájà dáadáa ni Kòránù lòún kó wá, alájà wa ìyá lẹ́kànnù èrè ọlá, ìyàwó Alhaj Fúnṣọ́, Kòránù lòún kó wá bí a máa fáwọn èèyàn. Dákun Ọlọ́run, mọ́sàbá wa ṣe orí ẹ̀ fún wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Báyìí náà látún ṣàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n fẹ́ fún wa lẹ́bùn, àmọ́ ẹlòmíràn mọ bóun ni ó ṣe rí wa. Bẹ́ẹ̀ bá fẹ́ rí wa, tó bá ti dé Diamond FM ní àyín, wọ́n sọ bí ó ṣe rí wa fún un. Nọ́mbà wa sì ń bẹ, ẹ rí ń bẹ. Ọlọ́run nípa yín lẹ́kún o.
Àmín.
Gbogbo etí pátá tí máa gbọ́ ètò yìí ni èdọ́dọ̀ AYG Glass, Ọlọ́run oníjọ́rọ̀ yín ó dàrú.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà la wá ṣàdúrà fún bàbá wa Alhaji àgbà tòní, ọlọ́mọ sábà wa pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́mọ da ètò mọ́ yín lọ́wọ́.
Àmín.
Mọ́ da ètò mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ bá wọ ẹ̀yìn bàbá wa Alhaji àgbà tòní, tẹ́ bá wọ ẹ̀yìn báyìí, ní tí ó mú omi jáde lójú yín níbànújẹ́, Ọlọ́run ò ní fi síbẹ̀.
Allahumma
Kò ní fi síbẹ̀ fáwọn ọmọ kéwú.
Àmín.
Kò ní fi síbẹ̀ sọmọ àtẹnu arabi, àtẹnu àtẹnubí.
Àmín. Àmín.
Gbogbo wa pátá, bẹ́ẹ̀ bá ti ń wò wá, ìdùnnú lẹ́ẹ̀ mọ̀ rí lára wa.
Àmín.
Àwa náà mọ̀ wò yín, á mọ̀ rí dùnnú.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Àṣàdúà fún gbogbo àwọn ọlọ́gàá lọ́fíìsì àti ṣe gbogbo àwọn ìyá tí ń tajà, gbogbo orú ọjà tí ń bẹ ńlọrin pátá, àṣàdúà fún yín, ẹ máa tà.
Àmín.
Àtàjèrè àtàlálùbáríkà lọ́lọ́wọ́n mọ̀ ṣe fún yín.
Àmín. Allahumma.
Báyìí náà la ṣàdúà fún gbogbo àwọn ọmọ ìyá wa tó ń bẹ ní umura, àwọn tó ti lọ tí wọ́n ń bẹ lọ́hùn, Ọlọ́run ó gbà á.
Àmín.
Àwọn tó ti dé, Ọlọ́run ò ní kọlẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Tó Alhaji wa Abubakar, Alhaji Abubakar, àwọn ni wọ́n ṣe ètò tí ẹ fẹ́ gbọ́ yìí. Ọlọ́mọsà bá wa san Alhaji Abubakar Abdulrasheed, ọlọ́mọ bá wa san wọ́n lẹ́san olóore.
Àmín.
Scholarship 10 ń bẹ lọ́wọ́ mi báyìí tí wọ́n ní kí n fún àwọn tó bá gba ìbéèrè wa lónìí, ní mà fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní 10, bóyá mo lè há mẹ́ta lónìí. Àmọ́ bó ni scholarship náà? Scholarship náà ní Life Gate College of Education, Lẹ́dùbà, Afọ́n Road, Ìlọrin, Kwara State, government approved. Scholarship yẹn ń bẹ lọ́wọ́ mi, 10 làlájá Abubakar Abdulrasheed kó wa, wọ́n ní kí n fi ṣàánú àwọn èèyàn pẹ̀lú àṣẹ Ọlọ́run, ń bẹ lọ́wọ́ mi. Wọ́n sì fún wa ní kọ́ ìdátù 10, wọ́n ní ká fún àwọn èèyàn. Ẹ dákun, ẹ bí n bá ti ń bá ètò lọ, ẹ máa tẹ́tí sí Ìbéèrè tí ń bá béèrè, tó bá wọ Ọlọ́run máa ní sẹ̀múnì, tó bá wọ Ọlọ́run máa ní scholarship ní, tó bá wọ Ọlọ́run máa ní sẹ̀múnì scholarship ní. Mo ń pín dáadáa bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àmọ́ kí n tó máa bá ètò lọ, àáfàá wa ń bẹ ní àáfàá wa wo ẹ ti mọ̀ wọ́n, òun náà ni ẹ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Bó tiẹ̀ jẹ́ bó tiẹ̀ ó tiẹ̀ já sí pé ohun ni ọ̀jájòjì fáwọn èèyàn nígbà táwọn ò sí nílé, àwọn ni wọ́n ń gbọ́ ohun ní dáadáa. Àmọ́ àwọn èèyàn wá wọ́n kọ́mẹ̀ǹtì lórí bẹ́ẹ̀ tí máa ṣe ń sì sọ, wọ́n kọ́mẹ̀ǹtì lórí bẹ́ẹ̀ tí máa ṣètò yín. Kì í ṣe kọ́mẹ̀ǹtì tí ò dáa o, kọ́mẹ̀ǹtì tó dáa ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹni tí ń bẹ láyé kò sẹ́ni ó perfect, kò sí, Ọlọ́run nìkan ló perfect. Gbogbo wa, ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí ń ṣiṣẹ́ lọ́fíìsì, ẹni tí ń ṣe nǹkan kan ní, kò sẹ́ni tó perfect tán, Ọlọ́run ni. Àwa la níbi abákùsí kí wọ́n jẹ́ àmọ́ gbọ́, wọ́n sì sọ. Àfáwẹ̀ wàsílámù, ẹ ti sálámọ̀ sílé, ohun àfáàlẹ́ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali el Imam Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam. Àfáwà kí n wọ̀, ahlan wa sahlan, yarhamakallah, ẹ kú àìyétò yìí ó dúró. Àwọn èèyàn ń gbọ́ dáadáa. Ọlọ́run nípa yín lẹ́kọ̀ọ́. Afáwẹ̀ àwẹ̀ Islam, fatuwa wa lónìí tadullu ala ma baqiya ba'da Ramadana. Kí ni tó kù lẹ́yìn Ramadana ńgbà tá a gba àwẹ̀ tán yìí? Àṣẹ qad marrat ayyamul mubaraka, ọjọ́ tó lálùbáríkà nínú ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù Ramadana wọ́n ti lọ. Wal layali yawul khaira bima fiha Laylatul Qadr, àtàwọn òru rẹ̀ tẹ́yì tó tẹ̀ ṣe pé Laylatul Qadr ń bẹ nú ẹ̀, gbogbo ẹ̀ náà kọjá lọ́nu. Fal muslimu alladhi ijtahada li nafsihi fihi, àmọ́ mùsùlùmí tó bá wá ṣe pé gbìyànjú nínú Ramadana ni, náfìlà ni, ó gbàwẹ̀ bá ti ní ó gbà, ó tìláwà, ó ṣe sàárà bó ti wọ̀ lágbára mà nínú Ramadana tá a gbà lọ yẹn, yakunu Ramadanu shahidan. Ramadana ọmọ wa jẹ́rìí ẹ̀ wájú Ọlọ́run. Ah, Ọlọ́run ó ṣe báyìí, ah, Ọlọ́run ó tìláwà, ah, Ọlọ́run ó gbàwẹ̀ náà bó ti ní wọ́n gbà, Ọlọ́run ó fòrú rẹ̀ yẹn náfìlà dáadáa ní í ṣe. Ah, faliyarju birrahu wa thawabahu, kíru ẹni bẹ́ẹ̀ nínú mùsùlùmí kó máa wá retí rere rẹ̀ àtẹ̀sán rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí máa ṣe. Kọ́dí zahaba Ramadan, Ramadan lọ lóòótọ́, shahrul qurbi, o oṣù tá a fi súnmọ́ Ọlọ́run, shahrul qurbi min Allah, oṣù tá a fi súnmọ́ Ọlọ́run. Farabbu Ramadana huwa rabbu kulli shuhuri, Ọlọ́run oṣù Ramadana ni tọ́jà yìí gẹ́dẹ́ lọ́wọ́ wa, òun náà lọ Ọlọ́run gbogbo oṣù yòókù. À ń bẹnu Shawwal báyìí, àbí òun náà àlùbáríkà rẹ̀ ní agbára. Àfáà ìwà Islam, ẹròyìn àlùbáríkà oṣù Shawwal kì í gbọ́.
Anabi wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Anabi ní àkọ́kọ́ ntọ́kọ́ wà ń bẹ̀ ni pé ká dúpẹ́ fáwọn àlùfáà wa tí wọ́n jí súnà anabi.
Wọ́n jí.
Báàdà ìmátàtì, lẹ́yìn ìgbà tí ò ti sí mọ́ táwọn èèyàn lò ó mọ́.
Tọ́.
Bẹ́ẹ̀ ni mi bá wa kéwú, tó bá ké àyà kan, ó kàdísì kan, yóò lo àǹfààní rẹ̀ fún rẹ̀. Àwọn alájà àgbà wọn jẹ́ àmọ̀ pé àwẹ̀ mẹ́fà ìyẹn Ramadan kì í sáwẹ̀ tá a dọ̀wọ́ bò ànábì, orí rẹ̀ pọ̀ dépò pé bàbá ò gbàwẹ̀ òun nìkan, wọ́n sọ fáwọn èèyàn pé ẹ máa gbà ànábì lọ́dà, wọ́n tún wá ń ṣe wáàsí rẹ̀.
Wọ́n tún wá ń ṣe wáàsí ẹyọ kọ̀ọ̀kan rẹ̀.
Kọ́dẹ̀ òní ní òpè mẹ́rin.
Òní ní òpè mẹ́rin báyìí.
Bẹ́ẹ̀ni tó ànábì kí lànàbì wa sọ ńbẹ.
Ṣé ẹ ti ṣe? Ẹ ti ṣe.
Mo ti ṣe wáàsí lánàá.
Mo rí yín.
Ẹ kọ́ pé mo ti ṣe.
Mo wá béèrè ni, mo rí tẹ́ ń da mímọ́ lẹ̀. Ẹ̀ ń sọ.
Náà ni.
Ẹ̀ ń sọ.
Ànábì wa Muhammad Ànábì ni man sọ́ma Ramadan, ẹni bá gbàwẹ̀ Ramadan, tó bá gba 29 ó pé, tó bá wọ́n pé 30 bá ní ó pé, fa àtibá àhóbi sitimi sawal fa ka annama sọ́ọ́mà dahara kulla.
Sallallahu alayhi wa sallam.
Allahu akbar.
Ànábì lẹ́ni bá gbàwẹ̀ Ramadan tán, wá fi mẹ́fà wá fi tẹ̀lé Nínú sawal tá a wà ń bẹ̀ yìí.
Shawwal.
Kọ́dà alájàgbà tó ní a kò mí nìkan gbà tẹ̀léra wọn.
Rahimahullah.
Tó bá sì gbà tẹ̀léra wọn náà kò sí nǹkan kan.
Sátìrí ipò ọgbà ó pé mẹ́fà. Ẹni bá ti ṣe bẹ́ẹ̀ bí ipò fi gbogbo odidi ọdún kan gbà àwẹ̀ fẹ́mi Ọlọ́run.
Yé bàbá ló jábọ̀ yìí o.
Àgbàlójà wọn á ní tàfsírì rẹ̀ rí 30 àwẹ̀ tá a gbà wọn àbí 29 òun ṣe déédéé oṣù 10. Àwẹ̀ mẹ́fà.
Ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń lé ẹ máa gbọ́ àlùbáríkà tí ń bẹ́ ń bẹ́ ẹ̀ tó rí rẹ̀.
Àwẹ̀ mẹ́fà òun ṣe déédéé oṣù 2, ìwọ̀n ń ṣe dé ìwọ̀n ń jẹ́ odidi ọdún kan. Dáadáa tá a fún tọ̀hún ni pé ọ̀fọ̀dún kan gbà àwẹ̀. Ẹni tí bá wá ń rí báwọn ṣe tí ń rí báwọn ṣe ajẹ́pọ́jọ́ kan ò ní sí ńlẹ̀ nínú ọjọ́ tí wọ́n sì rò fún kó fi jẹun ó fi gbà àwẹ̀ fọlọ́run.
La ilaha illallah. Ṣe é gbọ́ ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń lé àfa ẹ̀wà sílámù yíyan nànà ẹ̀ wọ́n ní bàbá wa Alhaji àgbà fún wọn gbé kalẹ̀ nù. Àṣẹ bọ́bá tí ń ṣe kẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad. Bọ́bá tí ń ṣe gẹ̀ẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad. Bọ́bá tí ń ṣàmójú kúrò fòjíṣẹ́ ńlá Muhammad. Bọ́bá tí ń ṣe dùnnú rẹ̀ fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa Shehu Kamalidini.
Bó bá ti ń ṣe kẹrẹ.
Ọlọ́run bá kẹ́ bàbá.
Nábì wa Muhammad.
Ọlọ́run bá kẹ́ bàbá.
Bá ti ń ṣe gẹ̀rẹ́.
Ọlọ́run bá wa gẹ́ bàbá.
Ni wọ́n dàrú.
Má gbàgbé bàbá wa Shehu
Kamalidini.
Yé bọ́bá tí ń ṣe kẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Àwọn ọmọ sóríire o.
Bọ́bá tí ń ṣe gẹ̀ẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini.
Bó bá ti ń ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bó bá ti ń ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini. Olúwa bọ́bá tí ń ṣàforíjìn fòjíṣẹ́ ńlá Muhammad. Olúwa bọ́bá tí ń ṣàmójúkú fòjíṣẹ́ ńlá Muhammad. Ọlọ́jà wa ní òsè.
Kìí ṣe iṣẹ́ kankan wọ́n ṣe fọ́lọ́hún, ọkàn ṣàánú wọn dé.
Ọ̀sánú wọn ni.
Wọ́n dé tán torí iṣẹ́ tí wọ́n ó sì tí ó tún fi sóríire tí wọ́n wá múra mọ́sẹ̀ rí. Ọlọ́run wá ní ọmọ rọrùn fún wọn sísì.
Ó àfẹ́ wa Ọkàn ṣàánú wọn.
Ó ní ó rọrùn ni. Ó ṣàánú wọn ni.
Ó àṣẹ Ilahi lakal hamdu alladhi anta ahluhu ala ni'ami ma kuntu qattu laha ahla.
Ní azali ó ti parí orí wọn.
Olúwa sí àgbáyé ẹ máa gbalada lọ nìyí.
لك الحمد الذي أنت أهله.
Ẹ máa gbọ́ nǹkan o.
Aluhu.
على نعمي قط
Ma kuntu qattu. لها أهلا. Nọ́ọ̀sì wọn gbà mú.
Isa staditu taksiran tasidini tafadulan ka'anni abi taksiri astawjibu li fadla.
Tafdili إذا استرجت تغتيني.
Ó ṣe déédéé púpọ̀.
Ìfarabalẹ̀ isastaditu taksiran.
إذا استدت تقديرا
Tasidini tafadula ka'anni abi takisiri astawjibu li fadla. Dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀.
أستوجب الفضل.
Àfààní à, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ọba tá a rí ti ń rí wa, ìwọ Ọlọ́run, ọba tá a mọ bó ti ṣe wà, ó sì mọ bí gbogbo wa ti ṣe wà, bó ti wà nulẹ̀ rẹ̀.
Alladhi anta aluhu bẹ̀rẹ̀ ti gbé.
Afáwẹ̀
لك الحمد الذي
Ó ṣe déédéé tá a bá bọ̀. Ó gbà mú púpọ̀. Anta aluhu.
Gbogbo tí ọgbẹ́ wo ni ìwọ ló ní.
Èkejì tá a sì wà ń dúpẹ́ lélẹ́rìí òun náà ọkàn fi ṣàánú wa ní iṣẹ́ wo la ṣe tàbí sí.
Ẹ gbọ́ ni ó ní ìsásítẹ́lù tẹ̀ ṣe
Tazidini tafadula.
Bí n bá ń lékún lẹ́ni tí ọmọ pẹ́ dú tàṣídìí ní tàfàdùlà ó sì ń jọ́lá mi ò tún mọ́ lékún sí.
كهني بالتكثير
Astawjibule. Ọlọ́wọ́ dàbí pé àìmọ́ ṣe mí ní lẹ́nu ìwọ náà sáà tún lé mi kún ni àtọ́sí àti máa kún tó kọ́ tó la Àtọ́sí.
àhàlà. Àtọ́sí. Àwọn alájí àgbà tá à ń dakọ̀ yà fá àgbà yìí wọ́n wà sí àgbáyé wọn. Ọlọ́run kàn fi wọ́n ṣàgbákò oríire ni. Ọ wá ní wọ́n mọ ẹni lọ́ba sì fi ṣe dáadáa fún yọ wà ní ọmọ kọ́ ń dáadáa sí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo dáadáa táyé wá ṣe Ọlọ́run lọ́kọ́ wọn mọ̀ ọ́n sí.
La ilaha illallah.
Ipe mo ti gbìyànjú yín rè, mo ti lọ́rọ̀ yín ó rí rè, yóò sì dáa fún yín rè, ẹ̀yin náà máa wá ṣiṣẹ́ tọ̀. Ta ni ó fún wọn lágbára tí wọ́n fi ṣe? Ọlọ́run náà ni.
Ọlọ́run náà ni.
Ẹni ó sì ṣe rí ibú náà.
Ẹni ó ṣe pé tó ṣe pé rí ibú ni gbogbo ohun tí yóò fi ṣe rí ibú òun yóò sì rọrùn fún ṣíṣe.
Gbogbo ọ̀rọ̀ tí ó máa sọ lọ́rọ̀ tí ó dá wàhálà lẹ̀ sáyé yóò ṣe déédéé ẹnu ẹ̀.
Ọlọ́mọdé wo sórí ibú.
Ọlọ́run ò ní já ṣe rí ibú Ọlọ́run.
Mọ́jà tí wọ́n já síbẹ̀.
ازددت تكثيرا.
Ọlọ́run mọ̀ bí ń bọ̀ ń bọ̀ kéwù tiwa tá a ké yìí abẹ́ ọ ní Ọlọ́run.
Dákun.
Ọ̀rọ̀ tó o sọ mọ̀jà pọ̀ sọ.
Mọ̀jẹ̀
Ọ̀rọ̀ tá ànábì ọ̀ sọ mọ̀jà pọ̀ sọ.
Ṣètánì láwọn ọláwọn dùhátù tiẹ̀, ọláwọn fọ́n wá sí tiẹ̀.
Ọlọ́run àfọ̀n wá sí tiẹ̀.
Ṣètánì ní Yóò wà ní báyìí ni ọlọ́ wí ká yóò hó kí wàá lò fi dé bọ̀ wọ́n bá máa lọ sí.
Yé. Yé.
Ọlọ́run mọ̀jẹ̀ Ṣètánì ọ̀bí àwa ń ṣe.
Ọlọ́run, ọ̀rọ̀ tá a sọ tá a fi gbóòórùn ẹ̀wọ̀n táwa pé bẹ́ẹ̀ kọ́ mọ́ ọlọ́mọdé aṣọ.
Ọlọ́run. Ọ̀kan tó wá rèé asọdún ní àdúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀ ti kébù sí tó ẹ má gun mọ́sínì gùn kígùn ẹ má kun orí lọ́dà.
Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ọba ṣàgbákò bí òní gbà.
Wọn ò ní gbà bẹ́ẹ̀ ni bó ti rí inú ọ̀rọ̀ náà nù. Ẹ má sọ̀rọ̀ kọ̀rọ̀ mọ́, ẹni tí ó bá ṣàgbákò lérí ọ̀rọ̀ wọn ò ní gbà.
Kò ní gbà. Ẹni tí ó sì rìn kú ni náà tí ó fi lọ ọrùn tán tí ó fi lọ ọrùn tán Kò ní gbà.
Ẹ má rìnrìn kúrìn. Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n mú gi lọ́wọ́ ládùúgbò kọ̀ọ̀kan pé ẹ má kọjá pẹ̀lú gògóńgò, òun ò ní gbà.
Kò ní gbà. Òun ò ní gbà. Ó Ọlọ́run ò dákun mọ́ mọ́ bí ọ́ ni.
Àwọn bàbá yìí ibi àti lọ nípa àwọn bàbá yìí wọ́n soríire ní.
Wọ́n soríire.
Ọkàn ṣàánú wọn dé. Àwa dúpẹ́ fún àwọn àwa náà jọ mọ wọn.
Ọlọ́run wọlé abẹ́ sọ̀rọ̀ rí àwọn bàbá yìí, wọlé àwọn bàbá tá a tó wọ̀nyí, àwọn ìyá wa nídìí ìsìn, gbogbo wọn yẹn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Alájà wa oníyẹ pọ̀ lókè lèrú, ìyá mi dáadáa nù ilé ọmọ òsèmọ̀nì lókè lèrú, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, báwa fàlìjẹ́nà táwọn lọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìyá wa, ìyá àfa wa Khalifa Salmanu Alaye, ìyá dáadáa, ìyá mi nù. Nígbà wọn bí àfa Salmanu tàwọn wà bẹ́ẹ̀ mi, ìyá dáadáa nù ni wọ́n fẹ́ràn yẹn púpọ̀.
Gbogbo àwọn tó rí bẹ̀ lára tiwa náà lọ́mọ́sà bá ṣàánú wọn.
Fala tatruki ibadatallah. Ìwọ máa yá mi, Ramadan ta o, ẹ má fi ìjọsìn fọlọ́hún lẹ̀ o. Wa addi salataka, máa jẹ́rùn rẹ̀ ó pé li'anna nabiyyana yakulu, torí pa nàbí wa Muhammad sọ báyìí, man taraka salata subhi, bọ́ bá fi ìrun àsùbá alẹ́ tó bá kí tí nǹkan kò di ọ lọ́wọ́ tó ò nílà lórí kan, falaysa fi wajhihi nurun, ìmọ̀lẹ̀ Ọlọ́run ní sí lójú rẹ̀. Wa man taraka salata suhri, ẹ̀dá bá fi rún àyílà rẹ̀ tí ń rà láre ọba àgbàwẹ̀ tán lọ́ba kí mọ́ ha, falaysa fi rizqihi baraka, alibarika ò ní sínú gbogbo àsìkò tọ́lọ́ bá ṣe fún ọ. Wa man taraka salata al-asri, ẹ̀dá bá fi rún àlàásàrì ilẹ̀ tí ò wá kí tí nǹkan kan ò sì di lọ́wọ́ ha, falaysa fi jasadihi quwwatun. Ẹ máa gbọ́ o, torí á béèrè béèrè o. Wa man taraka salata al-magribi, ó fi rún magiribi ilẹ̀ lakunta tẹlifíṣàn kí n bá ṣe tán ọ̀yà onímọ̀gbọ́njẹ mi wá, ó sì kírun, ó fi magiribi ilẹ̀ bẹ́ẹ̀, nǹkan kan ò sí ọ, falaysa fi awladi thamaratun, èso rí òní sínú àwọn ọmọ tó bá bí.
Àwọn tí wọ́n kà yín náà lè.
Yé Ọlọ́run mi o, mọ́mọ́ ṣàánú wa, mọ́mọ́ jẹ́ ajẹni tí ń gbèrú jùlẹ̀ tí ò kí ṣàánú wa lọ ṣe sàlékún mọ̀nà wa o.
Àmín.
Ẹ̀rù ọ̀rọ̀ tá à ń débi sọ yìí sì ń bà mí.
Ó tó bá, ó tó bá.
Wa man taraka salata al-isha, ẹni bá fi irun ìṣá yìí, àwọn kan ní à wo ọ̀rọ̀ ọ̀run táwọn eléyìí ń sọ yẹn, dákun ẹ̀pọ̀ àwọn jà àwọn ní òkè dáadáa ni ní wọ́n bá ké bàtì níní wọ́n mọ̀ káwọ́ tá à ń fi irun lẹ̀ yìí àsúnmọ́ lọ́hùn jù wọ́n lọ. Ọ̀dà máa fi ilẹ̀ sọ gbọ́. Bàtìní bọ́ ọba mọ bàtìní tà nẹ́bì ni.
Bàtìní wò ló lè mọ́ kírun.
Bọ́ ọba mọ bàtìní tà nẹ́bì, máa mọ bàtìní sọ gbọ́. Gbogbo nǹkan bàjẹ́ tá bá ń ṣe wọn ni ẹ̀ záyìí lẹ́yìn rí ẹ̀rí bá ti ní ṣé torí tó rí gbọ́ tí wájú mi ti ń da sọ̀hún ọtí ló pè é ní eré yín ọ̀dà ebọ́ tí ló mú.
Zàhírí náà la wà á. Zàhírí náà la ń gbé.
Àní sì èmi mi zàhírí lẹ́yìn Wọ́n á mutí.
Òun náà là ń gbé sẹ́. Bọ́bá ẹ̀kọ́ ọba gbé bá ti lè fẹ́ ní kẹ́nìkan mọ̀ rí ọmọ ni.
Ọgbọ́n tí káwájú ò mú ọwọ́ à ń sọ báwọn tó kọsẹ̀ bọ́.
Ẹ ṣe mú bàtìní bàtìní lọ́mọ mú.
Ẹ mọ́gọ́ ni wọ́n sọ báwọn tó kọsẹ̀ bá ẹ ṣé torí pé ẹ̀rí àwọn aláàfáà táwọn wa mutí ọtí kọ́lẹ̀ ń wò ni.
Kí wàá ní?
Záyìrí lẹ́yìn wò.
Kí wàá ní kí lọ́wọ́ wà mẹ́.
Bàtì ní ọmọ tí mẹ́bẹ̀ ẹ̀wọ̀n kan.
Ẹlẹ́mi ẹlẹ́mi máa wọ náà lọ́ba yóò mọ̀ rí tí ọmọ
Ẹ báwọn yẹn ti sọ ayé dà. Yóò sì máa faná sí ẹlòmíì ọmọ wọ náà lọ yóò sì máa faná sí.
Ẹ yóò bá kó bẹ̀ tán báyìí.
Ah, dákun ọmọ ìyá mi lọ padà lọ padà. Ìwọ tó ọba wa tọ wá fìrun nílẹ̀ ìṣáyè òkì falẹ́ ìsàfi iná omi rọ̀hà. Gbogbo orun yòówù tó bá sùn kò ní sísinmi nínú ẹ̀.
Ọmọ rẹ̀ eégún ni.
Àbá ìbàsílám kílẹ̀ ní ọmọ rí?
Eégún ni.
Yọmọ rí.
Eégún.
Eégún.
Àbí màlúù.
La ilaha illallah.
Yọkàn òun yọkàn òun.
Ah, alájà wa.
Tí èrè bọ́ lérí bẹ́ẹ̀.
Alájà wa Halima Adélọ́dún, aṣàdúrà fún yín o. Iye olóróró nu o. Wọ́n ń ta mílò gbogbo ẹ̀ wọ́n ń ta nísìn, wọ́n ń ta Nescafe.
Ọjà wa ní polówó o.
Ẹ sanwó òpólóyè o.
Ń sọ ni wọ́n gbogbo ẹ̀ wọ́n ń tà. Ọlọ́run fún àlùbáríkà sí fún yín.
Àmín.
Ẹ bá ti fẹ́ mọ ibi wọ́n wà ẹ̀ làgbọ̀ ọba ẹ̀ rí wọn bẹ́ẹ̀. Zahaba Ramadan bakiya zakatu.
Ó ti dá.
Ramadan lọ. Ọwọ́ akùsàká yíyọ o. Wà sadaqa. Ó sì kú sàrà. La yatimmu islamul mar'i illa bi ita'i zakati wa sadaqa. Ìsìláàmù ọmọ èèyàn ò tí ì lè pé àyàfi kó fi kíni tẹ̀lé sàká yíyọ.
Inú òpó náà ló wà.
Inú òpó ló wà o. Wà sadaqa sì máa ṣe sàrà. Wa qad bayyana Allahu dhalika fi surati Tawba. Ọlọ́run ọ̀yànnàná eléyìí ni inú suratu Tawba. Innama sadaqatu lil fuqara'i.
Àwọn tí ó gbà nù.
Àwọn tí ó gba sàárà ta ni ẹ máa ṣe àwọn tálíkà, wal masakin, àwọn atẹ́wọ́gbọrẹ, wal amilina alayha, àwọn kínú.
Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ fún.
Àwọn ni wọ́n ṣètò rẹ̀.
Àwọn ni wọ́n ń ṣètò owó tá a wí.
Àwọn náà Àwọn náà gbà.
Àwọn ni wọ́n ń ṣètò sàárà tá a wí. Wa mu'allafati qulubuhum, àtàwọn tó ti pẹ́ ń pe ọkàn wọn sínú Islam. Wa fi riqabi, ẹ̀rí Ọlọ́run ò tún dákẹ́ o. Wa fi riqabi, àwọn bóyá àwọn tí ń bẹ nínú gbèkùn, ẹ ṣàánú wọn.
Ó wà láhàámọ́.
Ọwọ́ láhàámọ́. Wal gharimina, àwọn tó jẹ gbèsè, ẹ ṣàánú ẹ fún wọn. Wa fi sabilillahi, ẹnà sójú ọ̀nà Ọlọ́run. Wabni sabili, àtàwọn ọmọ orí ìrìn ń lọ ni, bóyá ń lọ bì kan, ọwọ́ ọkọ̀ ṣe nǹkan kan, bóyá rélùwé takú nǹkan kan, Àbí mọ́tò wọn.
Ọjà. Àbí mọ́tò rẹ̀. Sówó lọ́wọ́ mọ́.
Ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn, ẹ dákun. Faridatan minallahi, ọ̀ràn yẹn ní látọ̀dọ̀ Ọlọ́run. Wallahu alimun hakimun. Ọlọ́run tẹ́ rí ni onímọ̀ ni, bó ti wù kó ní mímọ̀ tó kì í tó tọ́lọ́run.
Mọ́tò.
Bó ti wù kó ọmọ bàtì ní.
Òun ní fún kálukú mọ̀.
Kọ́ ọmọ tó òun ló fún ọ bàtì ní mọ́. Zàyírí òun náà lọ́fà wà náà mọ̀. Tó onímọ̀ ni o, hakimun ọ̀jọ̀gbọ́n ni, bó ti wù kéèrè ó pé tó, wàláì kò tó ọ̀jọ̀gbọ́n tọ́lọ́run. Wàmánà àdáhà, ẹni ọba wa pé gbogbo ẹ̀, fakadi wa'adahumullahu bilbaraka wa ziyada. Ọlọ́run ẹni ọba ṣe ogun tá a wí, ọlágbára ẹ̀ ó dẹ̀ ṣe, ó lówó bẹ́ẹ̀ ó sì ṣe. Ẹ̀mí Ọlọ́run mo ti bá wọn ṣàdéhùn, àdéhùn ẹ̀mí Ọlọ́run èsì yẹ, àdéhùn wo mo ṣe fún wọn? Bil baraka, wọn ò ní àlùbáríkà, wa ziyada, yìí sì lé wọn kúnnú gbogbo àsìkí tí n bá ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wa sábàbù sàádà, ntí wàá ṣokùnfà eríire fẹ́ dà, wàlfàlàh àti èrè ń jẹ ntí ṣe fi dúnìyà láyé ní wal àkhírà àtijọ́ àlìkèyàmá, òun ni o. Gbogbo ẹ̀ lákàkálẹ̀ yìí, kí ló kún fẹ́ ẹ̀ téèyàn fi ṣe ríire ńlọgbọ́ yìí? Kí ló kún fẹ́ ẹ̀ téèyàn fi lálùbáríkà táwọn tó ní fi ní táàfin fọ lálùbáríkà àwọn tọrọ ńlẹgbọ́ yìí o. Zahaba Ramadan, Ramadan lọ, wàbákíyà ihsan, àmọ́ ṣẹ́kù dáadáa.
Dáadáa ọlọ́wọ́.
Ó ṣẹ́kù dáadáa.
Kọ́dà àwẹ̀ gan ò lọ tán.
Kò lọ tán, kèé lọ tán.
Àwẹ̀ náà lọ tán. Ramadana nìkan tọ́jọ́ 30 ọjọ́.
Òun lọ lọ.
Àwọn àwẹ̀ míì tún bẹ.
Àwọn àwẹ̀ míì tún bẹ, ìbọ̀kànlá ń gbà lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn kan sì ń bẹ, àwọn tún máa gbàwẹ̀ lọ bẹ́ẹ̀ nífa.
Ìjọ Àlàmísì.
Wọ́n gbàjọ́ Àlàmísì, wọ́n gbàjọ́ Mọ́ndé, gbogbo wọn la ní lára tí wọ́n máa gbà.
Ìjọ Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá mi, èwo ni wọ́n ṣe ń bẹ̀?
Ìyẹn sì kan ní o.
Dákun, gbá kan mú kó o ṣe kọjá dáadáa. Ọlọ́run bá bùn ọ lówó, rántí pé yọ bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ kan. Ìwọ tó o bá lọ́lá, rántí pé yọ bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ẹ̀ àfi palẹ̀ mọ́ àlìkìyámà.
Ìwọ tó wà ń pò, rántí pé pò ní ọ bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ kan. Ìwọ tó ń bọ̀ tí ilẹ̀ ń rọ́, ilẹ̀ ń rọ́ ni ọ bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ kan. Ìwọ tó lọ táyé mọ̀ pọ̀ lọ, ọ bọ̀ ńjọ́ kan, wọn ò ní mọ̀ pọ̀ lọ bì kankan mọ́. Nítòkù tí wọ́n mọ̀ wí ni pé ń bẹ ní tẹ́, ń bẹ ń sáré. Ẹ jẹ́ àṣẹ rere. Ọlọ́run retí ká yí padà. Bá a bá bẹ lọ́run pé wọ́n Ọlọ́run tá à ń ṣe yẹ àṣẹ mọ́, Ọlọ́run ni mo rẹ́dì, èmi náà gbà yín, mo fi rí yín. Ẹ jẹ́ Ramadan kó gbogbo jàtijàti tí ń bẹ lọ́wọ́ kálukú lọ. Ẹ jẹ́ Ramadan ó gba gbogbo rádaràda tí ń bẹ lẹ́sẹ̀ kálukú lọ. Ẹ jẹ́ Ramadan ó gba gbogbo tí ń bẹ lánìyàn kálukú tí ò dáa lọ. Ẹ jẹ́ Ramadan kó gbogbo mukumu, ìjẹkújẹ, ìlòkulò, ẹ jẹ́ kó lọ. Ẹ dákun, mo fẹ́ á sinmi díẹ̀, tá a bá dé ẹ mọ̀ wá gbọ́ ní tó tún ṣẹ́kù. Alhamdulillahi rabbil alamin. Amutí ni alọ mutí alùpùpù ọ̀rọ̀ bàbá wa olórí oko fún gbogbo Diamond 88.7, bàbá Fiolú nìyẹn. Dákun Ọlọ́run báwa pẹ̀lú bàbá Fiolú.
Àmín.
Gbogbo okòwò rẹ̀ Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ọlọ́run jẹ́ àbá náà mọ̀ rí ṣe sí.
Àmín.
Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìtàn fẹ́ gba sàrà.
Yóò sì fún wọn lójoojúmọ́ ayé.
La ilaha.
Bí ti ṣe nu. Kódà oògùn ọ̀fẹ́ tó bá wọ ẹlòmíì tó mi bá bọ́ lójú ẹlòmíì báyìí pé "Ah, kí ló dé tó Bàbá wa pé kí ló dé tó bú ẹkún?
Nígbà tí ọba lówó tí ì rà á.
A ní ẹ bẹ́ẹ̀ ti kó fún mi yìí, n ti ń bẹ lọ́wọ́ mi tó máa lọ, máa lọ, ń gbà, máa lọ. Bí bàbá wọn ti ṣe nu. Ọlọ́run, bàbá fi olú má fi iná ọmọ jí o.
Àmín.
Dákun Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni, gbogbo ohun tó ṣe fún bàbá fi olú, dákun Ọlọ́run, má jẹ́ owó báyìí kó sunkún.
Àmín.
Gbogbo àdáwọlé rẹ̀ Ọlọ́run jẹ́ alábàáyọrí sí dáadáa.
Àmín.
Abẹ́ náà lásàdúrà fún bàbá wa GM wa ń bíbà yìí ní Diamond 8.7, bàbá dáadáa, Ọlọ́run ní pa yín lẹ́kún.
Àmín.
Bàbá Ọláríwájú nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Michael Ọláríwájú, Ọlọ́run bá ṣe dáadáa fún bàbá náà.
Àmín.
Bí tí ń to gbogbo ẹ̀ lọ dáadáa, tí ń to Diamond lọ yìí, ọlọ́mọdé ọba jẹ mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa HOD marketing, mọ́ pa bàbá yẹn lẹ́kún.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá Oyèdépò nìyẹn, Ọlọ́run bá tọ́jú yín.
Àmín.
Nípa ìfẹ́ olùgbàlà bàbá kì yóò sí nǹkan kan, Ọlọ́run ó dúró tì yín.
Àmín.
Ah, kí àfẹ́wẹ̀ wà sílámù tó wá bá wa sọ nǹkan bá mú wa lónìí, ìbéèrè mo fẹ́ béèrè nísìn
Ọlọ́run pẹ̀lú. Ó dà bẹ́ẹ̀.
lérí ọ̀rọ̀ tá a sọ yìí, a fẹ́ béèrè. Ẹ má gbàgbé scholarship 10 ń bẹ lọ́wọ́ mi látọ̀dọ̀ Alhaji Abubakar Abdulrasheed.
Àti ní sẹ́ gbọ́ dáadáa.
Ẹ dákun, ẹ má gbàgbé pé scholarship 10 ń bẹ wájú mi báyìí, fọ́ọ̀mù sì ń bẹ lọ́wọ́ mi. Ẹ̀ńtọ́lọ́mùbá ni ó gbà, bọ́ bá wù mí oúnjẹ ní fún yàn, tó bá wù mí scholarship ní fún yàn, fún ọmọ rẹ tí n bá ń wá school, ń bẹ lọ́wọ́ mi báyìí. Ibo nílé ìwé náà? Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i: Life Gate College of Education, Laduba, Afon Road, Ìlọrin, Kwara State. Ń bẹ lọ́wọ́ mi, mo ti kà áhùn òun ni lọ́wọ́ mi yìí. Ẹ Ọlọ́run, ẹni tí ó bá kọ́kọ́ wọlé lákọ̀ọ́kọ́, ẹ dákun Ọlọ́run, gbogbo ẹni tí ó pè mí lónìí, ọlọ́mọṣàjẹ́ wọn gba ìbéèrè wa o.
Ọ̀tàdùn.
Tó ọlọ́wọ́ bọ́tìnì wa, a bọ́ sí orí ìbéèrè báyìí. Ẹni tí Ọlọ́run bá ní ó kọ́kọ́ wọlé. Àbá ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú.
Ah. Salamu alaikum. Hello. Tó àfẹ́ ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú.
Ẹni yẹn ó rí bété ni.
Bẹ́ẹ̀ ni, nẹ́tíwọ́ọ̀kì náà.
Ah ah, Ọlọ́run wọ́n sábà tọ́jú bàbá wa Lájí Àgbà.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Lájí Àgbà.
Àmín.
Ọlọ́run mọ́sá àlékún kí àlékún kí bá wa ṣe fún wọn.
Àmín.
Bá a bá wo ẹnu wọn tá a mọ̀ nípa kéwú, a ní gbàgbé bàbá.
Kò sí tó jọ̀rọ̀ wọn orí bí àníyàn ni.
Àníyàn ní kẹ́dọ̀ ó tún sí.
Àníyàn bàbá dáa ni.
Àníyàn wọn dáa ni.
Àníyàn ni.
Ọmọ ìyá mi rẹ̀ ọjà àníyàn rẹ̀ ó dáa o. Báníyàn bá ti dáa, ayé rẹ̀ ó sì dáa.
Àwọn kan lè mọ̀ jù wọn lọ pẹ̀lú. Èèyàn mọ̀ nǹkan tán.
Ìmọ̀ rí bẹ́ẹ̀.
Èèyàn mọ̀ nǹkan tán.
Èyàn mọ̀ nǹkan tán.
Àmọ́ kàníyàn.
Èyàn mọ̀ nǹkan tán o, àmọ́ kò àníyàn.
Kàníyàn.
Ẹlòmíì lè máa wá nọ́mbà wa kíba.
Bẹ́ẹ̀ ni, ó lè máa wà.
09136556952 nọ́mbà nù. Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò torí Ọlọ́run, ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Assalamu alaikum warahmatullah.
Wa aleyka salamu wa rahmatulahi wa barakatuhu.
Ismail ló sọ̀rọ̀ láti Èkìtì.
Tọ Ismail láti Ògidì, àdúgbò mi nù ni ọlọmọsàájì ògbà. Nọ́mbà kí ló mú?
Number 1.
1, 2, 3.
Nọ́mbà 1.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́tí.
Ìbéèrè kìíní lọ báyìí pé ààwẹ̀ wo ló wà nínú oṣù tó tẹ̀lé Ramadan?
Sista Tawwa.
Ha sọ́gbà báwọn.
Ọgbà.
Allahu Akbar. Àkọ́kọ́ tí mo fẹ́ ṣe fún ọ láàárọ̀ yìí ni pé bó tiẹ̀ ti gbà tó tiẹ̀ jiyàn ń sọ ọlọ́mọ tó fẹ́ lọ léèwé.
Mo lábúrò sà.
Tó fẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Mo fún scholarship.
Allahu Akbar. Òun ló kọjá lérí.
Fọ́ọ̀mù rẹ̀ ń bẹ ní ìmọ̀ bọ̀ wá tó bá ti wá. Alhaji Abubakar Abdulrasheed òun ló ní ká fi ta everybody lọ́rẹ̀ 10 ló kó fún mi. Ìwọ ti gbà kan báyìí o. Tọ́ salamu alaikum. Afẹ́ wàsílámù.
Scholarship kò ní sanwó nù fa.
Kò san kankan.
La ilaha illallah.
Tí èka tán. Kò ní san kankan tí èka tán ni.
Lásìkò tí gbogbo ẹ dowó yìí.
Ah, ẹnìkan tuntun wà ń bẹ̀. Wà á ẹ yanu sókè sà. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè mí? Bàbá kí ni?
Ibrahim láti Àsàdà.
Ẹ̀hìn. Ibrahim, ẹni káwọn ọmọ kéèké wọn bọ́ sẹ́gbẹ́ kan. Ibrahim láti Asadam.
Bẹ́ẹ̀ni.
Nàbà kílẹ̀ mú?
Number 2.
Ọlọ́run bóun rẹ ti ṣe dáadáa tó kẹ̀ dáadáa Ibrahim, Ọlọ́run jẹ́ ọgbà o. Ó lóun múna bá tú.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lọ báyìí pé àwọn iṣẹ́ olóore wo ló tún kù lẹ́yìn àwẹ̀ Ramadan?
Ẹ pé kọ́ ka díẹ̀ mbẹ́.
Àwọn olórí tó ń bẹ lẹ́yìn tẹ Ramadan.
Kọ́ ka díẹ̀ fún wa. Yes.
Ká máa kírun lásìkò. Ká kí wọ́n dárí nígbà tó ẹ̀ka.
Ọ̀hún àti ìrún náà nù.
Àsìkò náà nù, yóò ti kó lọ, ó ti tó.
Ká kí sáfì lásìkò rẹ̀.
Kí ni?
Ìrun náà ní asiri.
Ìrun náà ni.
Ó ti papọ̀, gbogbo òru ti papọ̀ pé ká máa kírun lásìkò rẹ̀.
Iṣẹ́ rí kanu.
Iṣẹ́ rí kanu. Èwo ló tún kù?
Bẹ́ẹ̀, ká ṣe dáadáa fún aláìní.
Ó di méjì nù.
Ká ṣètọ́jú àwọn ọ̀bá ní tí ń bẹ láyìíká wa. Ká ṣètọ́jú wọn.
Nǹkan kan náà nù.
Nǹkan kan náà tún nù.
Tó
Jẹ́ fún ọ ní, ṣé fún ọ ní nǹkan kan báyìí?
Ẹ̀ka yọ kàkà sí, yọ kàkà sí. Ẹ̀ka sí, ẹ̀ka sí dáadáa mi.
Ká ṣètọ́jú àwọn ọmọ aláìní.
Ó ti wí. Ọ̀dà máa bọ̀ ní ìwà gba spaghetti mẹ́rin.
Allahu Akbar.
Spaghetti mẹ́rin.
Allahu Akbar.
Afa ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Ah, ẹ dákun, ká ka iṣẹ́ eré tó kù.
Bẹ́ẹ̀ni.
Ká máa ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Ká tọ́jú ìyá wa o.
Kódà inú Ọlọ́run pẹ̀lú yín.
Ká tọ́jú bàbá wa o.
Inú sẹ́nẹ̀ tó ní bọ́ọ̀bà tajà táàrí fún yàn.
Bọ́ọ̀bà tajà tajà dáadáa o.
Mọ́ jàǹbá wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salamu wa rahmatulahi wa barakatu. Kí lorúkọ yín?
Abdulfatai lórúkọ mi láti Gàmà mo ti ń sọ̀rọ̀.
Allah, láti Gánmọ́ ń bẹ̀ yẹn. Abdulgafar láti Gánmọ́.
Abdul Fattah.
Abdul Fatah láti Gánmọ́.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tó ṣẹ́kù.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ló kù ńlẹ̀.
Ó dà.
Aburú wo ló wà fún ẹni tó bá ń fi ìrun mọ́gíríbì lẹ̀ láì kí i?
Ẹ irun mọ́gíríbì ẹni ọmọ rẹ̀ kò ní lẹ́yìn àti.
Ah, ọgbà.
Wo ayé rèé ọ̀dà. Máa sọ ní ọmọ tí ó lọ léèwé.
Mo lábúrò.
Àbúrò rẹ máa mú bọ̀, mo fún scholarship.
Ọlọ́mọ náà nù.
Scholarship ń bẹ lọ́wọ́ mi báyìí. Mo fún scholarship sí Life Gate College of Education, Ládùbà, Àfọ́n Road, Ìlọrin, Kwara State.
Ọmọ rẹ ti kàwé.
Kọ́ wa gba scholarship tí èka tán, Alhaji Abubakar Abdulrasheed ní kò ní sakọ́bọ̀.
Allahu Akbar.
Máa bọ̀ wá gbà.
Ilé ìwé náà lọ́mọdé ọ̀fọ́.
Iléèwé náà ò ní fọ́ ni kọ́lọ́run ṣe dáadáa fún Alhaji Abubakar Abdulrasheed. Ó di 10 ní scholarship lọ́wọ́ mi ta méjì.
Ṣé tiẹ̀ wá rí ìbéèrè tọkùnrin yìí dákọ, ìbéèrè tó dáhùn yìí.
Ẹ́?
Aleykum salaam.
Ẹ wo mùsùlùmí, ẹ máa sálámọ̀ dáadáa. Asalaamu alaykum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salaam
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ ọ̀rẹ́ ń bolo tí ń pè? Ó di wẹ́lò. Afa ìwà Islam.
Assalamu alaikum.
Ah, ẹlòmíì.
Ah, àní ẹ má máa sọ pé sàlámù àsàlá ẹ tí wọ́n tó wá má gbogbo ọmọ mùsùlùmí la báyìí.
Asalaamu aleykum salaam wa
Assalamu alaikum.
Ẹyọ kan ló wì kò ó ní wíyókù délẹ̀.
Kẹgbẹ́ aládá yòókù.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Sórí bó ti sáwọn onílàdá.
Ọgbọ̀n.
Èmi náà dọ̀ lóhùn pé wa aleyka salamu wa rahmatulahi wa barakatuh.
Ọgbọ̀n ládá.
Kò yé ọmọ mùsùlùmí mi, gbogbo ntẹ ìsìlámù yóò yé wọn.
Salamu aleykum ẹ̀yọ kan tó bá wíhùn ládá 10 nù.
Ah, ah. Kó kúkú wá gba gbogbo ẹ̀ délẹ̀. Kí ló kọ́ yín bọ́lá ẹ̀ tí ń pè?
Abdulhakeem láti Sango.
Yọ da fún ọ, Abdulhakeem láti Sango.
Sango.
Ọ̀ya, ìbéèrè.
Ah. Ìbéèrè lọ báyìí pé kí ni aburú tó wà fún ẹni tí ó bá ń fi ìrun ìṣáì lẹ̀ láì kí?
Ah,
Ẹ
ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni ṣáà.
Láì ó ní pé kò ní máa sùn, kò ní sùn dáadáa.
Ah, yóò da fún ọ, Abdulhakeem, yóò da fún ọ. Kò ní nísìmí nínú oorun rẹ̀.
Bí àárẹ̀
Ó ṣeun ẹ, yóò da fún ọ.
Laysa fi nawmihi raha.
Ẹ̀hẹ́n, lẹ́sà fi náwó ìrọ̀.
Ẹ mọ tó dùn mọ́ mi ni pé wọ́n gbọ́ kìíní yìí.
Wọ́n gbọ́, wọ́n fetí lẹ̀ gbọ́ dáadáa ni.
Wọ́n gbọ́, èèyàn ni ọ́.
Ọlọ́run jọ da fún yín. Máa bọ̀ wá sọ ní ọmọ tí ọ̀là léwe àbò ní.
Mo ní.
Ah, ọ̀ya.
Ẹ hà kiri ìtẹ́ lónìí.
Ìbéèrè yìí dùn mọ́ mi ni. Máa bọ̀ wá gba scholarship.
Ọmọ náà.
Ọba fọ́ọ̀mù rẹ̀ ńlẹ̀ ń bí báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Yọ ká tán ni, kò sí ní sakọ́bọ̀. Alhaji Abubakar Abdulrasheed ló ní a fún yín. Ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ ẹ lápẹ́, ẹ máa sóore. Ẹ wo bàbá yìí, ń wọ̀n mọ́ rí.
Sórí.
Kọ́dà mo gbé nọ́mbà rẹ̀ ní ti kò tí ì gbé. Ẹ máa sóore, ẹ̀yin tọ́lọ́run bá sóore fún un.
Ambassador Tajudeen òun àníṣe sẹ̀mó ti tán, ẹ̀tún kò mí lọ. Táyé jíwá àníṣe sẹ̀mó ti tán, ẹ̀tún kò mí lọ. Alájàwọ̀ èrè ọlá alálùkùránì ní só ti tán, omi ìtún ní bàkàtẹ̀ yìí ẹ̀sọ́ mádìbò náà.
Wọn àti fi inú àwẹ̀ nìkan sí.
Bàbá wa mádìbò tó bá lọrin, òun náà ní oúnjẹ ni. Kọ́dà mádìbò tó mọ̀ ṣe kíní kan ní ń pe Alájì kíní náà yọmọ kó wa fún yìí. Ẹ̀yin náà ṣe rere, ẹ dákun, ẹ já sóore náà. Ẹ́ ó ti rebete. Gbogbo àwọn ọmọ ìyá wa náà, ẹ dákun, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò torí Ọlọ́run. Ẹ pa rédíò, ẹ pa. Àgbọn tí ń wí mọ̀ sí o. Ó sì mú. Asalaamu aleykum. Aleykum wa aleykum.
Wa aleykum salaam tó lábàá káàtó.
Ìwọ̀n ọmọ wọn lá gbogbo ẹ̀ náà hàn dáadáa. Wa aleykum salaam wa rahmatulah barakẹ́ ló kọ́ ọ̀rẹ́ ń bolo tí ń pè aleykum ọ̀ya.
Orúkọ mi ni Abdulwasi Ọlábìkún.
Tọ́ ọ bá kú ọ̀lẹ́gbẹ̀ẹ́ rédíò àbíkọ́ pa máa kọ́ọ̀tì.
Abdulwasi Ọlábìkún.
Ah, Abdulwasi láti Kúntù.
Òun ṣe Wàsíù.
Kìí ṣe Wàsíù ní pèmí, Abdulwasiu lélẹ́yìí. Àwọn Wàsíù ń bẹ lọ́tọ̀. Abdulwasiu láti Kúntù. Ọ̀ya, farabalẹ̀ kọ́ gbọ́ béèrè. Ee, ọlọ́mọṣàjẹ́ ọgbà o.
Ṣé Suratul Masad fún wa ká gbọ́. Suratul Masad.
Ẹ bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ mọ́tẹ́ wí o, ẹ bẹ̀rẹ̀ súrà yẹn.
Bisimilahi rahman rahim. Tabbat yada abi lahabi wa tabba.
Ọ̀yẹ̀ parí ẹ̀.
Bismillahirrahmanirrahim. Yàda Abi Lahabi wa tabba.
Yé.
Ma aghna anhu maluhu wa ma kasaba.
Yé.
Sayasla nara zata lahabi wa imra'atuhu hammalatal hatab.
Yé.
Fi jidiha hablum min masad.
O ṣeun, o ṣeun, kéwulé ló tiẹ̀ ké fún wa.
Bó ti yẹ kó ké tàbátì àdá bó ti yẹ kó ké Yóò máa jẹ́ èpè fáwọn tí
Ọlọ́wọ́ jọ dá fún ọ. Sọ wá ní bó ti yẹ kó ké tàbátì àdá Yóò máa jẹ́ èpè fáwọn tó bá tí ó bá fẹ́ràn wa. Yóò máa jẹ́ èpè fáwọn tí ó bá ṣe dáadáa sí Ìsìlámù.
Fábílà bí.
Yóò máa jẹ́ èpè fún àbílàbí náà. Yóò máa jẹ́ èpè fún, yóò ti rí nu. Ọ̀yá, máa bọ̀ wá, kí ni bá fún ọ o?
Àti ìyàwó rẹ̀.
Wá gba sẹ̀mó 5 kg 5 kg, wá gba méjì, tún wá gba spaghetti mẹ́rin sí i. Ọ̀yá, máa bọ̀ wá. Tó Ọlọ́run abẹ́ ọ, mọ́sà sóore fáwọn tí ń bá ń sóore. Ìwọ Ọlọ́run ti wí oní gbogbo ẹni tí ń bá ń sóore, ọmọ sóore fún wọn ni. Afẹ́ ìwà Islam kéèyàn tó pé scholarship 10 ni.
Ah, ó gbìyànjú. Nísìnyí òun ní ọmọ iye tí ó parí ọ̀kọ̀ọ̀kan.
Alájà Abubakar Abdulrasheed, gbogbo bí ẹ bá wà, ẹ ní sunkún lérí ọmọ.
Òun ní ọmọ Àmín.
Ẹ ní gbogbo ayé ní báyìí sáámi o, oore tẹ́ ẹ sẹ́nu ni.
Tí wọn náà bá ní
Ní tí wọn náà bá ní fi sóore scholarship ní báyìí. Tó Ọlọ́run afẹ́ ìwà Islam, kílẹ̀ bá wa sọ.
Àwọn àwà kan bẹ tó yẹ kí mùsùlùmí ó ní. Àwọn àwà kan bẹ tó yẹ kí wọ́n mọ̀ mọ́ mùsùlùmí. Al-akhlaqu allati yanbaghi lil-muslim an yatahalla biha.
An yatahalla biha.
Ń wà lọ́sọ̀ ti kan yín rẹ̀ tọrọ pọ̀ kó sì déédéé ń tà á lọ́wọ́ yìí. An yakuna musta'iddan lil maut.
La ilaha illallah.
Kéèyàn máa múra kalẹ̀ pé.
An yakuna musta'iddan
lil maut. Kò yẹ kọ́ gọ̀bì.
Pé ikú tọ́ ikú bóyá lónìí bóyá lọ́la.
Bóòlù lówó ṣe wá múra, bóòlù lówó ṣe múra fún kú. Ẹni tọ́lọ̀ kò nǹkan lé lọ́wọ́ bóò ní sí múra. Irú ẹ̀ làwọn tí wọ́n hàn nǹkan yìí ń
Irú ẹ̀ làlájì Abubakar Abdulrasheed.
Ìgbà tí n bá ní ó lè dálẹ̀.
Irú ẹ̀ l'ambassador Tajudeen lẹ́sìn.
Ìpè ẹ̀yàn lè da kínní yẹn lẹ̀.
Irú ẹ̀ ni mo dìbò tí bàbá wa bá lọ́rin.
Kọ́ máa di tónítóní lẹ́yìn ẹ̀. Tọ́ba yìí tónítóní. Nígbà bá ha sí ha sọ́hùn, àtẹni tó tọ́ sí àtẹni tí ò tọ́ sí àkàn lọ́wọ́. Tóun báyìí ti fi tiẹ̀ sí tọ́lọ́hùn tí ó di bá lọ́dọ̀ Ọlọ́hun.
Allahu Akbar. Ẹ ṣe rere o.
Onísẹ̀múlé bámú òun wá ń ju.
Ó ọ fáwọn èèyàn jẹ.
Olé ẹ̀wà lé ń bẹ lé bámú.
Kòkòrò wá rìn wọlé wá bá wọn.
Àwọn èlùbọ́ wọn ni eléyìí ti ju ti ń gbọ̀n kalẹ̀.
Ìṣú wá hù ó sì kan àbẹ́ sítọ̀.
Ṣùgbọ́n ha fáwọn èèyàn Tó tọ́ ni tí bá ha tó ń ṣe dáadáa, òfin pípẹ́ àlèkè àmọ̀ kalẹ̀ nù.
Nínú ilé tí wọ́n kó sí.
Irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run mọ̀ retí máa bọ̀, òun náà mọ̀ retí pé òun náà lọ́pàdé Ọlọ́run.
La ilaha illallah.
Àmọ́ ẹni tí ẹ bá ti ń gbọ́n náà àfáà ti wù ẹ́ wá yíwọ́ ńgbà tí mọ́ra tí ó lọ́dọ̀ Ọlọ́run.
Eba.
Yóò mọ̀ pé la sọ̀dàkọ́nà.
La asaddaqa.
Yéé.
La sọ̀dà.
Bàbá fún bámọ̀ ní bá fi sàárà.
La ilaha illallah Muhammad. Ṣé ń gbọ́ báyìí?
Bá sì ṣe dáadáa kó tó dà báwọn. Torí àwọn sàárà kan bẹ tí ò ní wọlé mọ́.
Àfáwọn Islam a sì níta ọ̀rọ̀ tẹ́ fi lọ kọ́wọ́ bọ̀ yìí.
Àwọn sàárà kan bẹ tí ò lè wọlé mọ́ nígbà tó ṣe pé ikú bá ń tó bọ̀. Nígbà tí ikú bá àyà Kùránì lọ sọ ọ́.
A ní ó kù ìṣẹ́jú 2 ta ni.
Bí ikú bá ń bọ̀ wá, ẹ dẹ́kun ẹ kólé iná jáde, ẹ tó ń rí yọ̀ọ̀dà ọkàn kó jáde ní kò wọ nǹkan kan mọ́.
Ìkẹ́jọ́lá sókè. Àforíjì lọ́gọ́lọ́gọ́.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run bá ń kẹ́ wọn, Ọlọ́run bá ń gẹ̀ wọ́n. Ọlọ́run bá ń yááfì
Ìkẹ́ àtọ̀là tó pé.
Ilé oníwàsí àgbáyé ọlọ́mọdé ọ̀dàrú láéláé.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbáwá
Sọláàtù Rabbi wa sàlámù.
Àmín.
Sọláàtù Rabbi wa sàlámù.
Wa sàlámù.
Ala abina Alájí àgbà.
Olúwa sọlátù Rabbi wa sàlámù.
Olúwa.
Sọlátù Rabbi wa sàlámù.
Ọlọ́run ọba.
Ala abina Alájí àgbà.
Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Yé kéwú Ṣètánì ní kò ní tún àárín. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.